Ọmọ Yorùbá, ẹ gbà mí o. Àwọn Fúlàní cabal, wọ́n ti ní kí n fipò gómìnà sílẹ̀, wọ́n ti fẹ́ gbapò lọ́wọ́ mi. Àṣẹ ti wá látàdọ̀ Fúlàní o. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Eléyìí jẹ́ gbàjarè tá a gbọ́ tí gómìnà ìpínlẹ̀ Èkó gbé lẹ́yìn ìgbà tí àwọn Fúlàní ajínigbé tí wọ́n ṣe ìkọlù sílùú Èkó, tá a pariwo síta. Tẹ́ bá rántí dáadáa, information tó tún wá tẹ̀ wá lọ́wọ́ rèé. Gbogbo yín náà rẹ̀ ti rí lórí newspaper. Ẹ ọ ní wọ́n order Sanwó-Olú pé kó kúrò, kó resign, kí deputy ẹ̀ take over. Wọ́n parọ́. Wọ́n tá a gbọ́ ní pé on health ground, but nígbà táwa ṣèwádìí tiwa dáadáa, a rí i pé kò ń ṣe on health ground. Àwọn Fúlàní kan. Á, ọmọ Yorùbá, kí la kóra wa sí báyìí nítorí Ọlọ́run? Tó bá dàbí rọ́, ẹ wo pépà yẹn. Sẹ́yìn náà ti rí newspaper yẹn. Sahara Reporters ò lè parọ́ náà. Tó bá tiẹ̀ parọ́ gan, wọ́n á ti rí kankan tó jọ mọ́ bẹ́ẹ̀, tó tí ó jọ mọ́ kan tí ó rí bẹ́ẹ̀ tó fi gbé nǹkan báyìí jáde. Ẹ̀yin náà ẹ wò, báwo la ṣe máa wà nílẹ̀ Yorùbá tó máa jẹ́ pé àwọn Fúlàní ló wà máa control wa? Láyé láyé, kò lè ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láyé láyé. Kí Governor Sanwó-Olú, ẹ jọ̀ọ́, a fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Èkó kó jáde, kó wá clarify ọ̀rọ̀ fún wa. Ọmọ Èkó làwa o, confam ọmọ Èkó tí ò sí pé wọ́n ní àwọn òrè nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀. Sanwó-Olú is the elected governor of Lagos State. Either anyhow anyhow, òun ni wọ́n declare, òun dẹ̀ ló wà ń bẹ̀. Báwo làwọn Fúlàní kan bì kan ṣe máa pàṣẹ látòdìdí north? Ah, à ń pé ọ̀rọ̀ ìlérè, ó máa fẹ́ máa di òótọ́. À ń pé ọ̀rọ̀ ìlérè. Ṣé ká sọ pé ìdí tí gbogbo àwọn gómìnà ṣe máa ń kọ́kọ́ lọ forí balẹ̀ fáwọn Haúsá yìí? Ẹ má bínú o, ṣáwọn Haúsá lọ, ṣáwọn Haúsá, ṣáwọn lọ, ṣáwọn lọ tábà tẹ̀sọ́ pé àwọn lọ ní Nàìjíríà, ṣáwọn lọ nílẹ̀ Yorùbá ni? Ṣé Fúlàní ló nílẹ̀ Yorùbá ni, àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Tẹ́ bá rántí ọ̀rọ̀ kan níbi àbí a year or 2 years back tí Governor Sanwó-Olú tí wọ́n lọ sign agreement pẹ̀lú Niger State governor lórí ọ̀rọ̀ agriculture, tí Governor Sanwó-Olú fi gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ tó lọ sign agriculture pẹ̀lú Niger State. Ìyẹn máa Fúlàní tó jẹ́ governor Niger tó kú dáńkú báyìí. Látìgbà yẹn, a ò rí èrè oko o, a rí kankan sójú o. Ó lè wà mí ní kó ṣùgbọ́n àwa ò rí. Ṣé ká sọ pé àwọn Haúsá ló ń control life wa lè Yorùbá ni? Ẹ̀yin bàbá wa, ẹ má sùn. Inú mi tiẹ̀ dùn pé táwọn bàbá wa tó jẹ́ politician tó bá sùn, àwọn lọ́balọ́ba wọn ti jí, látòrí bàbá wa Ọba Olúbàdàn, Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọba Olúgbọ́n, Ọba Orílẹ̀ Kẹmta, Ọba Bàrígà, Ọba Owó Ajérò, Ọlọ́wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn bàbá yẹn, wọ́n dúró, wọ́n lérí ogun pé láyéláyé, kò sí ohun tó jọ, Fúlàní ò ní gbalẹ̀ wa. Bó díẹ̀ ṣe máa rí nìyẹn, and we are ready. Bẹ́ẹ̀ ni, àyà dogun, àyà dọ̀tẹ̀, enough is enough. Kí orí burúkú wo rèé torí Ọlọ́run? Ẹ̀yin èèyàn wa, kí la kóra wa sí báyìí, for crying out loud? Àbẹ̀ wa gbà mí ni. Ṣé àwa la bá tí wọ́n jẹ́, àbáwa la kó bá wọn ni? Torí àwọn Haúsá ti fún wọn ní ultimatum. Kódà ultimatum ẹ̀ ti expire. Àwọn Haúsá ti bẹ̀rẹ̀ sí ní ṣe ṣégè fún wọn. Kódà wọ́n ti ń bá wọn jà, wọ́n ti ń pa wọ́n nípakúpa. Mo ní fídíò kan lọ́wọ́ níbi tí àwọn Community, níbi tí àwọn ọmọ Haúsá, níbi táwọn Haúsá communities, táwọn Fúlàní ti ya wá, tó wá pa àwọn èèyàn wọn pẹ̀lú gbọ́n wọn, pẹ̀lú everything. Àwọn tó kàn tó yọ̀ láyé ní kẹ́ lọ dira. Àwọn tó confirm lára àwọn ọmọ Haúsá yẹn tó wá sílẹ̀ Yorùbá, kò sí ìwọ́n tó yẹ ká máa sọ síta. Àwọn Haúsá kan wá sílẹ̀ Yorùbá tó jọ original Haúsá, táwọn àgbàgbà Yorùbá kọ̀ọ̀kan tá lè dárúkọ, tó fún wọn ní kan, tó fún wọn ní oògùn kan tó dájú. Yes, ohun tí mo gbọ́ sí ni tó fún wọn láti fi kojú Fúlàní tó jẹ́ sìkì, tó jẹ́ vigilante ilẹ̀ Haúsá. Nísìnyí wọ́n ti ń ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Àwọn Fúlàní wọ́n wá àṣìṣọ́, wọ́n lọ bí abi 40. Bó ṣe wọ́ báyìí, tó bẹ̀ sí tó pa àwọn èèyàn sí gbogbo ẹ̀, àwọn guys yẹn kọ̀ jáde sí wọn ni. Bó ṣe jáde sí wọn báyìí, wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí ní bú wọn so ni. So wọ́n bú wọn so, wọ́n dẹ̀ pa wọ́n lójú ẹsẹ̀. Wọ́n wá pa wọ́n lásán o, wọ́n kọ́ pa wọ́n sára náà, wọ́n wá ń wọ́ wọn káàkiri gbogbo ilẹ̀ nílẹ̀, gbogbo àdúgbò. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá support wọn, army support wọn. As a matter of fact, tẹ́ bá mọ army tí wọ́n pa, tẹ́ bá mọ àwọn security personnel tí wọ́n náà pa, àánú wọn ṣe mí. Ohun tí ó wà jẹ́ kó dùn mí jù ni wípé àwọn Haúsá yẹn, wọ́n capture tó pọ̀ lára wọn. Nínú àwọn bíi 40, wọ́n sì mú close to 20 up to 30 nínú wọn. Àwọn tó escape ní wọn ò tó kankan. Wọ́n dẹ̀ mú fídíò ẹ̀ wà lọ́wọ́ mi, ṣe sí wà parọ́ fún yín ni? Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi. Wọ́n gbọ́ wọn káàkiri lẹ́lẹ̀ báyìí, tẹ́lẹ̀ fi bọ́ lára wọn. Ohun tó yẹ wọ́n nìyẹn, ohun tó yẹ kó ṣẹlẹ̀ ní ẹ̀lẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà Haúsá ló dìde ti àwọn ọmọ yẹn. Meanwhile, wọ́n ti fún wọn ní ultimatum tẹ́lẹ̀, tẹ́ bá rántí, tọ́ni kọ́ filẹ̀ àwọn sílẹ̀. Gbogbo àwọn tó ń ṣorí burúkú láàrin wọn, ẹni tó bá ti mọ̀ pé òun ò lè gbégbé ayé àlàáfíà, kó fìlú àwọn lẹ̀. Wọ́n sọ ń gbà yẹn náà, but àwọn Fúlàní ẹ̀rí ní ìpé bóyá eré ló ń ṣe. Now wọ́n ti jẹ́ kọ́ rí nísìn pé àwọn ò bá wọn ṣeré. Wọ́n pa wọ́n nípakúpa based on defence. Kò dẹ̀ sẹ́ tó arrest anybody. But ilẹ̀ Yorùbá ń sìn, tí ìwẹ̀ bá ṣẹlẹ̀, nǹkan lè bẹ̀rẹ̀ sí ní ṣàwọn èèyàn káàkiri. Ṣèbílẹ̀ ṣèbí Ọ̀yọ́ State kan náà yìí láti rí ibi tí Fúlàní tó fi tipátipá báyà arúgbó sùn, tó rape ìyá yẹn, tẹ́mi fi bọ́lá rẹ̀, tó dẹ̀ gé orí ìyá yẹn, táwọn ọmọ ìyá yẹn tó jẹ́ vigilante tí wọ́n take ọ̀rọ̀ yẹn up. At the end of the day, Fúlàní gba lọ́ọ̀yà, gba ọlọ́pàá, wọ́n àwọn ọmọ ìyá yẹn, wọ́n tún lọ tì wọ́n mọ́lé. Tí ó bá ń ṣe ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run àtọ́ ọlọ́ àwọn àti bàbá Olúbàdàn àtàwọn tó ń gbé agbègbè yẹn, tó pariwo, tó lérí ogun, tí olóyè Sunday Igboho náà dá sí, tó fẹnu sí, tó yarí pé ní kíá tẹ́bà fi wọ́n lẹ̀, kẹ́rí mi ní station yìí sí lọ́ fi ní àrùn rárá pé Ìgbòho má wà páwọn máa fi wọ́n sílẹ̀. Can you look at that? Tí ó bá ń ṣe ọlá bàbá wa Olúbàdàn, ohun táwọn Fúlàní fẹ́ ṣe lọ́yọ́ State ò kéré. Ohun tó fẹ́ ṣe fún ohun tó fẹ́ ṣe, tí ó bá ń ṣe ọlá olóyè Sunday Igboho tó wà nílé àti àwọn tó tọ́ àtọ́lá olóyè Sunday Igboho tí wọ́n lérí ogun pé tẹ́ bá ṣe bí olórí burúkú tí yá ju ti Sálíù lọ, lára wọn fi wálẹ̀, ló fi jẹ́ pé wọ́n gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe, wọ́n yọ Ọ̀yọ́ State sílẹ̀ for now. Ẹ wo ohun tó lọ ṣe ní Ondo State, ẹ wo tí wọ́n lọ ṣe. Ó ń dùn mí gan, torí pé aláwọ̀ èèyàn tó pọ̀ gan tó wà ní movement tó wà lóńdó State, tádẹ̀ mọ̀ pé wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé àwọn ojú orí. Èmi rò pé by now, bàbá tiẹ̀ gbọ́pọ̀ sí kankan, kó yẹ ká ti rí pé kíní yẹn ti wálé pátápátá ní Ondo State. Ondo State ò dẹ̀ kí n fààyè gba ogun nonsense báyìí. Even gan nígbà tó ọkọ̀ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, Ondo State lọ́kọ́ wà very very active nígbà ayé former governor Akérédolú. Gbogbo tó ń ṣẹlẹ̀ lóńdó yóò lè ṣẹlẹ̀. Governor Ayédàtiwa, kí ló ń ṣẹlẹ̀? Ẹ má wò wọn. Àbí ṣódìgbà tó bá wá bá yín, táwọn Fúlàní terrorist tó bá wá ká yín gan mọ́ governor's office, ṣégbà yẹn lè máa tó act? Ṣégbà yẹn lè máa tó act? Ẹ́ ẹ̀yin ọmọ Oǹdó, ẹ̀yin ọmọ Èkìtì, anybody tí Fúlàní bá tún ti pa ní nínú yín, ẹ gbé wọn lọ governor's office. Anybody tí Fúlàní bá ti pa lẹ́ní Yorùbá State nísìnyí, ẹ máa kó wọn lọ sí governor's office, kí governor àtàwọn security wọn kí wọ́n lọ bọ̀ wọ́n jẹ.
Kọ́ bọ́ wọn jẹ bí ẹran àtẹja, torí mi mọ bí èèyàn ṣe máa jẹ́ governor tó máa jẹ́ chief security of the state, tí nǹkan tó tó yàrá ẹ̀ máa ṣẹlẹ̀ nílùú. Tí Governor Sanwó-Olú tiẹ̀ ló yà mí lẹ́nu jù, because I can't just process that issue. Order from above ní kó resign, kó resign as governor based on health wise. Irọ́ ni. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo àwọn gómìnà, ẹ lọ gbogbo àwọn tí wọ́n tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sack as minister, tó sack wọn based on health kìíní náà ló máa fi ń parọ́. There is always something behind it. Governor Sanwó-Olú, tó bá wà bẹ́ẹ̀ ní kẹ́ pariwo síta. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ àwọn Fúlàní lọ ní kẹ́ fi ipò sílẹ̀, ẹ sọ, ẹ pariwo síta káwọn ọmọ Yorùbá gbọ́. Yes, ọmọ Yorùbá nìyí. Lóòótọ́ ẹ ti ṣàwọn nǹkan kan tí ò dáa fún wa sẹ́yìn, but àbọ̀ àwa Yorùbá tá a bá ń jà bí ká kú kọ́ kò yé yín ni. Bóyá ká dẹ̀ sọ pé ó yé yín pé order from above ló fà á tẹ́ fi lè act níbi tẹ́ fi ṣe nǹkan tẹ́ ṣe fún wa yẹn nígbà ayé Buhari. Ẹ wo bó ṣe bí àwọn ọlọ́pàá ṣe pa àwọn èèyàn ní ọjọ́ ta nípakúpa tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òkú àwọn èèyàn wa kọ̀ọ̀kan sì wà ní mọ́ṣúárì Lagos State dọ̀la tí ẹ̀ gbé sílẹ̀. Ṣèbí nítorí àwọn nǹkan táwa náà ṣe pariwo rèé, kẹ́yìn tẹ́ jẹ́ bàbá wa, tẹ́ jẹ́ ẹ̀gbọ́n wa, tẹ́ jẹ́ bíi wa, kẹ́lẹ̀ nífọ̀kànbalẹ̀. Ẹ̀yin náà ẹ̀wò, tó bá jẹ́ lóòótọ́ ni o, Fúlàní ní kẹ́ fi kò sílẹ̀. Can you imagine? Not even a president, not even a senate, not even, hey, Fúlàní minority. Anyway, mo gbọ́ ni, mi ti gbà. Mo gbọ́, mi ti gbà. Mo gbọ́ ni o, mi ti gbà. Kó tó di pé a bọ̀ sípele kejì, ṣé gbàgbé èèyàn wa, ó tójọ́ 3 tí mo jáde, a sì wà lórí ọ̀rọ̀ yẹn náà o. Ẹ má wò mí ràn o. Kìíní ní 28 o, 30 náà, ó kújọ́ kan báyìí sí tó máa fi wá dẹrù ọ̀tá mi síta. Ẹ má wò mí níran, ẹ ṣàánú mi. Mo ti sọ lára owó yẹn, ó kù 650,000. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, má wò mí níran. Wọ́n ti ta ilé tí mò ń gbé, wọ́n ti lọ wá agbára fún mi. Gbogbo àwọn táwa ń bẹ̀, wọ́n ti ní ká jáde. Ìlú Ìkẹdẹ̀rí, wọ́n ya olórí burúkú débi pé tó bá ní kó jáde ní tó bá jáde. Èmi kẹ̀dẹ̀ rí mo láwọn ọmọdé lọ́wọ́, mo níyàwó nílé, kọ́ má lọ ju ejò sínú ilé àbí nǹkan kan. Tó bá tiẹ̀ ṣe yẹn kọ́ máa ń dá ògùn sínú ilé fún tenant. Tó bá ní kó jáde, tí ó bá jáde, owó yóò bá má ì tí tàn. Tó bá ní jáde, wọ́n á parọ́ fún ipa àwọn adáwọ̀ yín padà bọ̀. Irọ́ ni, wọ́n ń dá padà. Tẹ́ bá fẹ́ máa dààmú wọn jù, wọ́n á ba tẹni yẹn jẹ́ ni. So èmi yọ̀ǹda gbogbo nǹkan tó bá kú tó wà nílẹ̀. Ẹ ṣàánú mi, ẹ support mi kí lọ get apartment mi. Ẹ́ kí n má wò mí níwọ̀n. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ìsàlẹ̀ máa rí lórí account number yẹn. Fẹ́yìn tó bá fẹ́ send sticker fún mi, tàbí ẹ fẹ́ gbé polówó ọjà fún mi, tàbí ẹ bá mi sọ one thing or the other, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Nọ́mbà mi nìyẹn. Ẹ pè mí kẹ́ bá mi sọ̀rọ̀, bóyá fún polówó tàbí fẹ́ ní genuine information. Tó bá dẹ̀ yẹ pé lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà ni ẹ kọ̀ wò bóyá ẹ ka enlight ọmọ yìí nípa àkókò tó ń lọ lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ Sanwó-Olú, ẹ lè pè mí kí a jọ discuss. Tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí, ẹ ká pàdé ní comment section. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé àwọn tó wà lọ́wọ́ mi kéré, mi lè fọmọ yìí, ẹ fún wa ní super sticker, ẹ join channel wa, ẹ di membership wa, ẹ send super sticker, super chat tàbí kẹ́ shop ení tere èjì tere tá a bá kó papọ̀ níta fẹ́ ṣe á ṣe. Ẹ má ẹ̀kọ́ fi mí bú yín o.
Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Now, ẹ ká bọ́ sí ìpele kejì. Now, ohun tá à ń sọ ó dùn. Ọmọ Yorùbá, wàhálà kan tó ti wà lẹ́sìn. Àwọn Fúlàní olórí burúkú yìí, wọ́n ti ń deploy àwọn ọmọ wọn sílẹ̀ Yorùbá. Wọ́n ti ń deploy àwọn ọmọ wọn sílẹ̀ Yorùbá láti wá máa ṣe wá ń jàǹbá. Ẹ̀yin tẹ́ bá ń jẹ èso lásìkò tá a wà yìí, ẹ ṣọ́ra fún èso, because 70 to 75% èso ó wá láti ilẹ̀ Haúsá káàkiri. Information lè kàn wá lára wípé wọ́n ti ń da májèlé sínú àwọn èso, látòrí pineapple, apple, ọ̀gẹ̀dẹ̀ tá à ń pè ní banana, both plantain and the tó máa ń jẹ yẹn, any type of èso, àgbálùmọ̀ ni o, any watermelon ni o, cucumber ni o, gabi, anything tẹ̀sán àwọn kó jẹ́ fruit àbí vegetable lásìkò tá a wà yìí, ẹ yẹra fún.
Ẹ dákun, mo message mo ti ń send sí yín but kò lọ. Wọ́n ti gba, wọ́n ti ó ti gba ìlú kan nísìnyí o. Carrot, cucumber, watermelon àti pineapple àti apple, ẹ má jẹ o. Àwọn Boko Haram, wọ́n ti poison láti north wá o. Wọ́n ti gbé wá sísàlẹ̀ ń bí o. Wọ́n gbé wá sí Èkó, Ogun State, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Kogi, gbogbo ẹ̀ náà kó wá o. Wọ́n fẹ́ fi pa wá ni o, wọ́n fẹ́ fi para wọn ni o. Ẹ dákun, àwọn tẹ́ bá tún rẹ tún send ẹ̀ sí wọn from Ọba of Lagos Palace. Wọ́n ti get message yẹn, wọ́n ti send ẹ̀ láti north.
Wọ́n ń gbé yẹ̀wò yẹ̀ o. Àwọn ẹ̀fọ́ tí a máa ń jẹ, ẹ̀fọ́ ni wọ́n ń gbé yẹ̀wò yẹn o. Omi ló wà nínú ike funfun, omi lásán. Ẹ wò ó, ẹ̀fọ́ ni a fi sínú omi lásán yìí. Ẹ̀fọ́ nìyẹn o, a ti fi omi lásán ṣàn án. Ẹ wo eléyìí, inú àwọn kẹ́míkà ni o. Kẹ́míkà ni wọ́n fi ẹ̀fọ́ ṣàn yẹn o, òun la fi ṣàn ẹ̀fọ́ yẹn o. Ẹ tún wo eléyìí, kẹ́míkà ni o. Ẹ jẹ́ ká máa wò dáadáa o. Èyí tá a fomi ṣàn ló wà lẹ́gbẹ̀ẹ́ kan, èyí tá a fi kẹ́míkà ṣàn, àwọn yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ kejì ń bí. Ẹ máa bá mi wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ewébẹ̀ yìí, àwọn ẹ̀fọ́ yìí. Ẹ máa wòran, ẹ̀fọ́ mà ti ń gbéra, ẹ̀fọ́ mà ń gbéra.
Ẹ káàbọ̀ padà yẹn nìyẹn wa. Ṣé náà ti ráwọn fídíò yẹn kí lè mọ̀ pé àparọ́ fún yín, àbọ̀jàjẹ́ àṣekínní. Lásìkò tá a wà, ẹ jẹ́ ká ṣọ́ra fún èso. Wọ́n mọ̀ pé àwọn ọmọ Yorùbá nífẹ̀ẹ́ èso gan. Information kọ́ wa lára pé wọ́n ti ń inject àwọn èso tó ń kó wọ ilẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí. A ní láti wà very very careful. Gbogbo ọ̀nà làwọn Fúlàní yẹn fi ń bá wa jà, gbogbo ọ̀nà. Nígbà tí wọ́n kọ́ rí fídíò èso yẹn ti tẹ́lẹ̀ ni mo ní à old video lélẹ̀, but ó wá láwọn kankan tí mo gbọ́ ń bẹ̀ tí mi gbọ́ ọ́nà ti tẹ́lẹ̀. Mo fún wa pé à eléyìí yàtọ̀ o, àfi ká tètè gbé síta káwọn èèyàn wá lè rí o. Mo fi gbé fídíò yẹn jáde. Mo dẹ̀ mọ̀ pé èèyàn ti ẹ ti kó yàtọ̀ síra wọn, kò ṣe ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ ká share fídíò yìí kó dé gbogbo ibi tó wà wá káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ wípé ogun ti dé o. Ó ní fídíò kan tó wà lọ́wọ́ mi tí bá play ẹ̀ fún yín, ẹ lè má lè sùn. And mi lè tí ní fẹ́ kí fídíò yìí gùn jù. So fún ìdí èyí, fídíò tí mo ní mo fẹ́ fi hàn yín yẹn, màá lọ fi sínú second video tí màá ṣe lè ní kẹ́yìn náà lọ wò, kẹwàá rí wípé kò sí àṣàdànù nínú gbogbo nǹkan tí mò ń sọ.